Bá mi pé Gòkè ọmọ Àbẹ̀ní àti Gbémisọ́lá ọmọ Àtinúkẹ́ kọ́ wá jẹ́ mi ní òun tèmi. Ẹ gbéra lẹ̀.
Ẹ̀wí ayé ti wí, ẹgbàá sì ti gbà.
Ẹ dúró. Níbo lẹ ń lọ?
Wọ́n pè wá ní, a fẹ́ lọ bá wọn.
Ẹ padà lọ sùn.
Gbogbo ẹ̀ mà ló dúdú báyìí, mi máa rí kankan mọ́.
Ṣé bí wọ́n lọ sọ pé wọ́n ti ń bọ̀?
Olórí, ó ti ń bọ̀.
Ṣíṣe kù sí ọwọ́ tèmi, ìwọ àti ẹyẹ làǹkẹ́ ní kíákíá.
Ẹ kú rìn. Ẹ ti rí bí mo ṣe jáṣẹ́ yín. Àwọn tẹ́ ẹ̀ retí wọn ò ní wá o.
Jẹ́gẹ́mẹ̀, ta ló sọ fún ẹ pé wọn kì í ṣe ẹran wa? Àti pé ta ló wà lẹ́yìn ẹ tí o fi ń dún mọ̀rúmọ̀rú mọ́ wa?
Epo ọ̀gbọ̀n ni wọ́n wọ́ ṣe jẹ. Orí àjọ òbàlẹ̀ ni wọ́n ń gbé.
Bó bá wá rí bẹ́ẹ̀, á jẹ́ pé tá a bá ràdàn káyà fòǹbẹ̀sẹ̀ bọ̀ nìyẹn.
Wọn láwọn dìdìrìn. Òsáká lórúkọ ọkú, ẹ̀dẹ̀rẹ̀ lórúkọ àrùn, ọ̀sá sókè, sásọ́nà lórúkọ ẹ̀mí, kí gbogbo yín ṣubú lulẹ̀ kẹ́kú.